Agbẹnusọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àná, ìyẹn mínísítà ọ̀rọ̀ ìròyìn àná lórílẹ̀-èdè yìí, Alhaji Lai Mohammed, ó mà ti tú àṣírí ńlá nípa ọlọ́lá jùlọ, ìyún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, tí Lai Mohammed tó sì ti jẹ́ kó di mímọ̀ pé ẹ̀dá bíi ti Bọ́lá Tinubu ló ṣọ̀wọ́n nínú òṣèlú Nàìjíríà, tó sì ní nǹkan tí Tinubu tó fi tayọ ni wípé Tinubu kì í sábà ta àwọn èèyàn nù. Ó ní Tinubu mọ bí wọ́n ṣe máa ń jáwé olúborí lásìkò ètò ìdìbò, tó sì jẹ́ pé ó ṣetán láti kó tajá tẹran pọ̀ bí yóò bá ṣáà ti ràn lọ́wọ́ lásìkò ètò ìdìbò, èèyàn láti rí dé ibi tí ó ń lọ. Ẹ rántí wípé lára àwọn tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu púpọ̀ ó ní Alhaji Lai Mohammed tó jẹ́ agbẹnusọ ìjọba olóògbé Muhammadu Buhari. Kódà tó jẹ́ pé bàbá náà ó gbajúmọ̀ láàrin àwọn ọmọ Nàìjíríà débi pé wọ́n fún un lórúkọ tí wọ́n bàbá àtìyẹ́ ò sọ, ìyẹn pé wọ́n yí orúkọ ẹ̀, orúkọ Lai tí wọ́n ń pè wọ́n yóò sọ di Lai Lai, ìyẹn irọ́, nítorí pé wọ́n máa ń fẹ̀sùn kan bàbá náà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó máa ń sọ ní kì í sòótọ́ ń bẹ̀, nítorí pé ó fẹ́ dáàbò bo ìjọba Buhari tí ó ń ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ọmọ àsìkò yìí tí ọjọ́ orí wọn kéré, pàápàá àwọn ọ̀dọ́, inú lè má mọ̀ àjọṣepọ̀ tó wà láàrin Lai Mohammed àti Tinubu. Wọn àmọ́ pàtíjọ́ ń bọ̀ tipẹ́ lásìkò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà nípò gómìnà ìpínlẹ̀ Èkó, ìyún ìgbà tó kọ́kọ́ díje tó wọlé lọ́dún 1999, ńṣe ló yan Lai Mohammed, ọmọ bíbí ìpínlẹ̀ Kwara, ló yàn gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́, ìyún Chief of Staff to the Governor, tó sì jẹ́ pé láti ìgbà náà ìní Lai Mohammed ti jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọlẹ́yìn àti ọlọ́wọ́ ọ̀tún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà Tinubu tó kó ipa takuntakun nípa bí Lai Mohammed bí ó ṣe rí ipò mínísítà tí Buhari yàn sí lọ́dún 2015. Ó kó ipa takuntakun níbẹ̀ tí Lai Mohammed tó sì ṣe mínísítà ọ̀rọ̀ ìròyìn lórílẹ̀‐èdè yìí fún nǹkan bí odidi ọdún 8. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀ lọ́sẹ̀ tí ó kọjá lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Edmund Obilo ti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní Lai Mohammed ló máa tú àṣírí ńlá nípa irú ẹ̀dá tí Tinubu jẹ́ nídìí òṣèlú àti ìdí tó fi ń tayọ àwọn ẹlẹgbẹ́ ẹ̀. Nígbà tí ó ń tú àṣírí yìí, Lai Mohammed jẹ́ kó di mímọ̀ pé lásìkò tí àwọn fẹ́ lé ẹgbẹ́ òṣèlú PDP kúrò lórí àlééfà lọ́dún 2015, ìyẹn lásìkò táwọn fẹ́ gbé olóògbé Muhammadu Buhari wọlé, ó lóun lọ sí ìpàdé ìkọ̀kọ̀ kan nílé Tinubu lágbègbè Bourdillon ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó lọ́dún náà lọ́hùn. Ó nígbà tóun máa débẹ̀, òun bá àwọn ọ̀tá Tinubu àtọ̀tọ̀ òun lórí ìjókòó táwọn fẹ́ jọ ṣe ìpàdé pọ̀. Ó ní ṣe lòun pe Tinubu sẹ́yìn pé à ṣé kò rí páwọn ọ̀tá tó ti bú àwọn tó tún ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ìjọba ológun tó fẹ́ pa àwọn àti ẹ̀ láyé ìjọba ológun àwọn ló fẹ́ bá ṣèpàdé. Ó ní Tinubu pé òun pé ní tí òye òun di òṣèlú nìyẹn, olóṣèlú gba sùúrù, kò sì gba kéèyàn kàn máa báyàn jà, nítorí pé èèyàn máa ń kó tajá tẹran pọ̀ ni. Ó ní Tinubu sọ fóun lọ́jọ́ náà pé bóun ṣe ń rí wèrè tọpọlọ ò pé yẹn, ó ní bí wèrè bó bá lè gbádùn fún ìṣẹ́jú 2 tó lọ tẹ̀ka tó dìbò, ó ní ìbò wèrè ò yàtọ̀ sí ìbò tí ẹnìkankan lórílẹ̀‐èdè yìí. Ó ní ìbò ẹyọ kan tóun ní tí Lai Mohammed àti gbogbo ọmọ Nàìjíríà náà ní, ó ní wèrè náà ní. Ó ní fún ìdí èyí Tinubu sọ fóun pé èèyàn kì í ta èèyàn nù ní òṣèlú bẹ́ẹ̀, àtọ̀tá àtọ̀rẹ́ àníkáṣà àti ríbò tí Lai Mohammed sì ní ẹ̀kọ́ ńlá ni lòun kọ́ lára Tinubu lórí ọ̀rọ̀ yìí lásìkò náà.